QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí. Ẹ káàárọ̀ lápá ibi tó jẹ́ àárọ̀, ẹ káàsán lápá ibi tó jẹ́ ọ̀sán, ẹ káalẹ́ o lápá ibi tó jẹ́ pé bóyá ọwọ́ alẹ́ ló bọ́ sí lápá ọ̀dọ̀ tí. Ǹjẹ́ ká tún máa kí káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ojúmọ́ kan ètò kan ní o, ojúmọ́ kan ọ̀rọ̀ kan. Ṣe rí ibi tá a fẹ́ gbà lọ lọ́tẹ̀ yìí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ó ṣeé ṣe kó jẹ́ pé voice notes òun ló máa pọ̀ jù nínú ọ̀rọ̀ wa lénìí, nítorí pé ọ̀rọ̀ ṣùnùkùn ní nǹkan tá a gbé wá, ojú ṣùnùkùn la dẹ̀ gbọ́dọ̀ fi wò ó. Ó ti wá di pé ọ̀rọ̀ justice for Mohbad yẹn ti wá fẹ́ máa súnmọ́ àwọn ibi tí ó ní agbára, ó ti fẹ́ máa súnmọ́ àwọn ibi tó jẹ́ pé a lè sọ pé ó lápẹẹrẹ, nítorí pé bí àwọn kan ṣe ń gbé níwájú, àwọn kan ń gbé lẹ́yìn, bí àwọn kan ṣe ń sọ pé dandan a nídìí ìdájọ́ òdodo, bẹ́ẹ̀ làwọn kan sọ pé àdúrà táwọn ni pé kọ́lọ̀ má jẹ́ ká rí ìdájọ́ òdodo. Ṣùgbọ́n kinní kan tó dá mi lójú ni pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ abiyamọ tòótọ́, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa lálùbáríkà, síbẹ̀síbẹ̀ náà gbogbo ẹ̀yin tó bá pẹ́ wà lórí rédíò lásìkò yìí, ẹ rí i pé àsìkò tá a máa ń bẹ̀rẹ̀ ètò gan ò tí ì tó, ṣùgbọ́n lẹ́nìí amọ̀ọ́mọ̀ bẹ̀rẹ̀ ni, nítorí pé ó nídìí, ó dẹ̀ ní ìdí, ó dẹ̀ ní ìdí kan àtàwọn ìdí kan tó fà á. Now, bàbá Mohbad ni ó gbé ọ̀rọ̀ Wùmí jáde, àmọ́ kó tó di pé mo bẹ́ẹ̀ lójú tán yányán gbìn, kí n tó bẹ́ẹ̀ tán gbẹ̀m, àyè gbẹ̀ngbẹ̀ máa kọ́kọ́ kí gbogbo ẹ̀yin ara lé. Nígbà tí àyè bá kì í tán, Àdùfẹ́ máa fún wa ní oríkì ìlú tá à ń lọ. Tá a bá dé, a wà tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, a wà tú sílẹ̀. Tó àyè gbẹ̀ngbẹ̀, kí àwọn ará lé pé wọ́n kojú mọ́ olóyin o.
A kí gbogbo apátápátá wípé a kú Jímọ̀ ọjọ́ tòní, pàápàá jùlọ a kí wa pé a kú oṣù tuntun, oṣù March. Lágbára Ọlọ́run, gbogbo àtàjọ bẹ̀rẹ̀ oṣù tuntun yìí, gbogbo wa láàdọ̀ rẹ́yìn March o. Lágbára Ọlọ́run ọba òkè, March ò ní rẹ́yìn wa láṣẹ.
Àmín, àmín, àmín.
Ètò wa kú díẹ̀ káàtó nínú ọ̀rọ̀ gbogbo wa ní oṣù tó ti kọjá lọ, ọbẹ̀ Elédùmarè yóò fi àánú wa wá rí nínú oṣù March tuntun yìí. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú, ṣùgbọ́n mọ̀ sí ayé bọ̀bá wa kí wa pé káàárọ̀, ẹ̀ka àṣẹ ẹ̀ka láti lè ṣe wà níbi àtúntìdé lórí ètò yìí tó wà, ètò current affairs. Àtúngbèdé lọ́jọ́ tòní, ohun tá a lè gbèdé, ohun tó gbóná ni.
Tó gbóná fẹlifẹli. Ọ̀rọ̀ tá a gbé wá.
Alájí kan ní kan wá sí àwọn jáde nínú òkùnkùn.
Àlọ́rọ̀ tá a gbé wá ló jẹ́ kí n mọ̀ pé àṣìlóòótọ́ ni pé ìyẹn 20 ọdún a máa gbóná. Mo ti máa ń rò pé iyán tó ti gún láti 20 ọdún, báwo ló tún ṣe fẹ́ máa gbóná di?
Ìyẹn ti sọ́kè microwave ti wà láyé látàyè ìjọ.
Àwọn microwave àti ọ̀dọ́ náà wá.
Àtọ̀dọ́ náà ti wà látàyè ìjọ.
Mo á béèrè lọ́wọ́ bákan, mo ní kí ni ìtumọ̀ ìyẹn 20 ọdún àmọ́ tó gbóná? Ah, wọ́n ní irú ọ̀rọ̀ Mohbad gan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Tí wọ́n bá táwọn tó wà ń jẹ.
Wọ́n ní tọ́rọ̀ yẹn o.
Lọ níní.
Wàláì, wọ́n á kẹ́rù pé ẹ̀wẹ́ fọmọ yẹn lẹ̀, ẹ lé, ẹ má bàa sọ̀rọ̀ ọmọ ẹ filẹ̀ má pa o. Wọ́n ní ìtumọ̀ yẹn 20 ọdún àmọ́ gbóná tí Yorùbá máa ń sọ, wọ́n lọ́rọ̀ justice for Mohbad yìí gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo ní kásá wò, wọ́n ní kèmí náà wò, tó bá ti pé yẹn gún yẹn láti bíi 6 months ago tí Mohbad ti kú, ṣé yẹn yóò ti ní bàjẹ́? Ọ̀ mo ní láti jọ́ kejì. Wọ́n lọ́rọ̀ Mohbad yẹn ó sì fresh lójoojúmọ́, àwọn lè fi wé iyán ti pé tí a bá yẹjú ẹ̀ yóò máa gbóná ni. Ẹ jáde fẹ́ kí wọ́n wọlé. Mo níbi tọ́rọ̀ dídúró yìí tó ọ̀rọ̀ ti di pé kí ọlọ́mú kó yá gbé ọmú ẹ̀ dáadáa bí tọ́rọ̀ dídúró yìí ní kó lóye sì máa fi ọmú èṣù ṣeré. Àwọn tí ó ṣekú pa Mohbad, bí ìgbà tí wọ́n máa tí wọ́n rí ọmú èṣù nílẹ̀ jẹ́jẹ́ bí ó dúró sí ayé gbẹ̀gbẹ̀, wọ́n sì fi ń ṣe é tó. Ó yá, Àdùfẹ́ Akéwì.
Afẹ́fẹ́ rere tí gbóhùn mi rògùn má gbéra mọ́ o.
Ibo dáadáa báyìí?
Fúnfún lẹ́lẹ́ tí gbóhùn mi rọ̀ṣàn ò bá má tẹ̀lé sọ̀sà mọ́. Àwọn ọmọ Ìbá tó fi mọ́ bá fi kí o.
Ẹ̀rí bọ́ọ̀tì rẹ̀.
Ìbá tó fi mọ́ bá kí o nílùú Ìpókíà.
Ọ̀nà jì.
Ìbá tó fi lé bàbá yìí ti yá o.
Ọ̀nà jì díẹ̀.
Ọmọ onímọ̀ọ́gùn alágbẹ̀dẹ o. Ọmọ firikúrin. Ọmọ firikúrin ṣe bóun ni wọ́n korí kiri lẹ́yìn wọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Àfẹ́rẹ́kúnlẹ̀ o. Ilé àwọn bàbá yìí ti yá o. Ọmọ ọlọ́fin nìyí, ọmọ ọlọ́fin àṣẹ èjì. Kéde mọ́ọ̀dé o. Ọmọ arágùn tayò, ọmọ arágùn ta kẹ̀kẹ́ nìyí.
Rí ní jẹ ògún gbẹ́nàgbẹ́nà òjèjì ní mu.
Ayé. Mo sẹ́ni ẹ̀rọ sí.
Ògún nípa yẹn o.
Àmín o.
Ọmọ ìbátẹ́fì ní ti lẹ́tọ̀kọ ògún nípa yín.
Àmín.
Ìbátẹ́fì ìbánisọ̀rẹ́ olóhùn èyí tọ̀rọ̀ ní Jagunlabi ń pa nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ọmọ ìbátẹ́fì o. Ọmọ ìbátẹ́fì. Ògún wọn nípa yín, ògún màgbà yín láàánú.
Àmín, àmín.
Nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ.
Àmín.
Ògún lẹ́ẹ̀tì o. Ẹ̀fọ́ ó pani tó sẹ́ni lóore. Ẹni bá ṣe búburú nípa nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ẹgbẹ́ ẹ bá fẹ́ gbọ́rí kiri àwọn bàbá.
Ó dìgbà bá fẹ́ ṣọjọ́ òbí.
Ẹ bá ti fẹ́ ṣọjọ́ ìbí o. Ẹ kàn sílé iṣẹ́ kí wọ́n ṣojo. Àwọn bàbá yín kéèkì ní àwọn bàbá ẹ̀yìn. Happy New Year to you o. Gbogbo kí wọ́n family pátápátá.
Bẹ́ẹ̀ni.
Àti ìyìn happy new month.
Bẹ́ẹ̀ni, a kú tuntun.
Happy new month. Oṣù yẹ wọ́n sọ wá sọ́wọ́.
Àmín, àmín.
Wọ́sọ́lá.
Àmín.
Aṣọ wọ́sọ́ ìtètèkú tí ń ṣèbalẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ.
Àmín o.
Lẹ́sẹ̀ ọba mi òkè.
Àmín.
Ọba mi aláwùrà bí.
Àmín.
Onídàbọ̀nújẹ́ pọ̀ máa yọ̀ wá.
Àmín o.
Tó wọ́n ti pọ̀ mọ́ lẹ́nu nípa Ohun tó dùn wọ́n yọ̀ wọ́ nídìí ìbànújẹ́.
Kò ní pa wá lẹ́kún. Àmín, àmín. Àmín.
Nínú oṣù March. Ilẹ̀ gbogbo wọn wà ilé ọ̀sẹ̀ lẹ́dùn wọ̀rẹ́ ọba.
Inú oṣù mi.
Ọmọ bá níta ní kéde sí ilé sí o. Oṣù
Ayé gbẹ̀gbẹ̀ ń gbòòrò bẹ́ẹ̀ lọ.
Olóòtú. Happy birthday in advance. CEO wa.
Bẹ́ẹ̀ni.
Bàbá kan ọmọ púpọ̀. Ọ̀gá kan ọmọ sẹ́rẹ̀ pẹpẹ. Ọmọ ojúmọ́ kan àṣà kan.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ojúmọ́ kan multivitamin kan.
Ah.
Happy birthday to you in advance.
Ó ti dá, ó ti dá àdúgbò akéwì. Wọ́n ní ilé yàrá sí ilé tí o.
Bẹ́ẹ̀ni làdùfẹ́.
Ayé ìfẹ́ gbọ́ àárín yẹn, àárín ayé ìfẹ́ gbọ́ àárín yẹn.
Àdùfẹ́ lẹ́yìn lóhùn tí wọ́n sọ. Àpọ́nbẹ́pọ̀lẹ́ ara wà lóbìnrin, ara wà lóbìnrin lórí ìrọmọ ni. Kí ìwé ṣẹ́dọ̀ International Center àlẹ́ mi kúkú ṣe.
Ah, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yìí láti lè ṣe Kibla Time. Ẹ jẹ́ kí wá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní lè ṣe Kibla Time nìyẹn. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Saudi, bóyá ẹ fẹ́ lọ ṣe hajj ní àbẹ́ fẹ́ lọ ṣe umra, ẹ fẹ́ gbádùn hajj, especially ẹ̀yin alájì tuntun, alájì tuntun tẹ́ fẹ́ ṣe hajj lọ́dún 2024 tá a wà. Ṣé mo sọ fún yín, at least mo ti tẹ̀lé àwọn Kibla Time lọ, gbogbo yín náà dẹ̀ mọ̀, tested and trusted ni wọ́n. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí hajj, tẹ́ fẹ́ lọ sí hajj lọ́dún 2024, bóyá ẹ fẹ́ lọ láti Nàìjíríà ni o, àbẹ́ fẹ́ lọ láti diaspora nílùú òyìnbó, ní gbogbo countries tẹ́ bá wà, bóyá ẹ fẹ́ ráyọ̀ lónìí àbẹ́ fẹ́ lọ fúnra ara yín, iléeṣẹ́ Kibla Time International Hajj and Umrah Travel, àwọn ní kẹ́ẹ̀pẹ́, àwọn ní kẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà kó tó di pé a máa tẹ̀síwájú tiwa: +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yín lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn o. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájẹ karùn.
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn la fi máa ń wò.
Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad gbé ọ̀rọ̀ kan jáde. Ṣe rí ọ̀rọ̀ tí wọ́n wá gbé jáde yẹn ni Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní kẹ́nu bù wọ́n wípé nǹkan tí wọ́n gbé jáde yẹn, wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pọ̀rọ̀ yẹn ó yẹ kó rí bẹ́ẹ̀ àbí kò yẹ kó rí bẹ́ẹ̀, àtẹ̀yìn àti gbogbo àwọn tó jẹ́ àwọn QH Radio family members, àwọn ni wọ́n máa sọ. Tí ẹ bá gbàgbé, ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀, Wùmí ni bàbá Mohbad kọ́kọ́ ń fi ẹ̀sùn kàn. Ìyẹn nígbà tí bàbá Mohbad tí wọ́n regain sense wọn padà. Ṣe é pé lọ́wọ́ ìbẹ̀rẹ̀, bàbá Mohbad kọ́kọ́ mọ nǹkan tí wọ́n fẹ́ sọ lẹ́yìn pé Naira Marley kọ́ ló pa mí lọ́mọ o, báyìí báyìí ló ṣe ni o. Bọ̀ nígbà tí wọ́n wá ready láti máa béèrè fún justice gangan, wọ́n wá sọ pé ìyàwó ọmọ àwọn mọ nǹkan púpọ̀ láti sọ nípa nǹkan tó pa Mohbad. Ṣùgbọ́n Wùmí àtàwọn tí ó jẹ́ àwọn supporters ẹ̀, wọ́n ní irọ́ ni bàbá Mohbad ń pa, pé owó tó fẹ́ rí ló fi ń parọ́ mọ́ Wùmí. God so good, ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, Wùmí gbé nǹkan kan sórí Instagram account ẹ̀. Yàtọ̀ sí pé ó gbé sórí Instagram ẹ̀, ó tún jáde, bóyá òun ló gbé síbẹ̀ ni o, àbáwọn ìròyìn Sahara Reporter ló gbé, ó tún bọ́ sórí ìwé ìròyìn náà níbi tí Wùmí ti sọ pé òun mọ àwọn tí ó ṣekú pa Mohbad. Ó ní ṣùgbọ́n wọn gba òun láàyè láti sọ̀rọ̀. Ó ní irú bí ọkàn ọkọ òun ò ṣe balẹ̀ fún threatening, bẹ́ẹ̀ làwọn people yẹn ò ṣe jẹ́ kó òun sọ̀rọ̀ nípa ẹ̀. Mo wá rò pé yẹn ni bàbá Mohbad gbọ́ ni wọ́n bá jáde pé ìyàwó ọmọ àwọn, wọ́n ní ó ní ẹjọ́ tó pọ̀ láti jẹ́ lórí ikú tó pa ọmọ àwọn. Bàbá Mohbad tó padà sọ̀rọ̀ fáwọn ọlọ́pàá. Ṣé báná ní 29 February 2024, òun ni wọ́n release press statement yẹn. Wọ́n ní bàbá tó bí Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, ìyẹn Joseph Alọ́ba, wọ́n ní bàbá ti sọ̀rọ̀ síta o wípé àwọn kan lè gbé Ìyábọ̀ dání lórí bí ọ̀rọ̀ ikú Mohbad ṣe lọ yẹn, kán dẹ̀ wà dákẹ́ kó dẹ̀ wà tán síbẹ̀. Wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé ìyá rẹ̀ òun ò béèrè ikú tó pa á. Wọ́n ní ṣùgbọ́n kí òkú ló kú rè, bàbá ọmọ ló lọ́mọ, pé àwọn ò ní dákẹ́ ń tà wọ́n. Wọ́n ní bàbá Mohbad wá padà gbé ọ̀rọ̀ ìjáde pé ìyàwó ọmọ àwọn tí ń ṣe Ọmọwùmí Adébánjọ, wọ́n ní ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn information tó ṣe kókó lórí bí ọmọ àwọn ṣe kú. Wọ́n náà dẹ̀ rọ iléeṣẹ́ ọlọ́pàá láti pe Wùmí fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò eléyìí tí gbogbo ayé máa fojú rí. Wọ́n ní ìfọ̀rọ̀wérọ̀ tó dẹ̀ fẹ́ kán bá wọn pè fún yìí kó má jẹ́ ìkankan lára eléyìí tó ti wáyé rí. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi síta, wọ́n ní bàbá Mohbad ní gbogbo èèyàn lórí Instagram Wùmí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, níbi tó ti sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ń bẹ tí wọ́n jẹ́ kóun lè sọ òótọ́ ọ̀rọ̀ lórí ikú tó pa Mohbad. Nínú ọ̀rọ̀ tí ó sọ yìí, wọ́n níbẹ̀ náà ti yọ jáde pé ikú tí ó pa ọmọ àwọn, Wùmí ó mọ̀ ń pa ẹ̀, ó dẹ̀ mọ̀ nǹkan tó pọ̀ láti sọ. Wọ́n láwọn tiẹ̀ wá sọ pé bóyá àwọn ló pa o, ṣùgbọ́n àwọn mọ̀ pé ikú Mohbad, ó mọ nǹkan tó pa, àwọn olóhùn ní tàbí nǹkan. Wọ́n ní lẹ́yìn ìgbà náà, àwọn tó wá fẹ́ kí gbòòyàn mọ̀ pé àwọn ti dájú wípé fúnra ara rẹ̀ náà ló fẹnu ara rẹ̀ wá sọ̀rọ̀ wípé òun ní nǹkan tó pọ̀ láti sọ, ṣùgbọ́n àwọn alágbára kan ò jẹ́ kóun sọ. Bàbá Mohbad àtàwọn fámìlì wọn wá ní tí ọ̀rọ̀ bá wá rí báyìí, wọ́n náà wá rọ iléeṣẹ́ ọlọ́pàá àti gbogbo àwọn ìgbìmọ̀ aláṣẹ ní ẹnu iṣẹ́ ìjọba tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò wípé kájọ ká pe Wùmí kó wá jẹ́rìí àwọn nǹkan tó bá mọ̀ nípa ikú Mohbad, kí ọrùn rẹ̀ ó sì fúyẹ́. Wọ́n nítorí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn tó pa ọmọ àwọn, ìṣẹ̀lẹ̀ aburú ni. Wọ́n lábẹ́ gbàgbọ́ pé tí Wùmí bá lè cooperate pẹ̀lú àwọn, tó sì sọ ọ̀rọ̀ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ tó mọ̀ nípa ikú yẹn, wọ́n ló máa jẹ́ bíi ara àwọn irinṣẹ́ tí àwọn máa fi tan ìmọ́lẹ̀ láti mú àwọn èèyàn burúkú tí wọ́n mọ̀ nípa ikú tó pa Mohbad. Mr. Alọ́ba tó wá ní ẹ̀yin ọlọ́pàá, ṣùgbọ́n o, àyè gbọ̀ngbọ̀n mo fẹ́ kẹ́ wo àárín dáadáa. Bàbá Mohbad ní ṣùgbọ́n ẹ̀yin ọlọ́pàá, mo fẹ́ bẹ̀ yín, ẹ bá mi pèsè ètò ààbò tó péye fún ọmọbìnrin yìí lásìkò tó bá ṣetán láti sọ òótọ́ ọ̀rọ̀, torí tó bá sọ òótọ́ ọ̀rọ̀, àwọn tó ní wọ́n ń threaten òun, àfẹ́ kí nǹkan kan ó ṣe é, ẹ bá wa dáàbò bò. Ṣùgbọ́n o, ẹ̀yin ọlọ́pàá, ẹ bá wa pa ní dandan fún Wùmí láti wá sọ òótọ́ ọ̀rọ̀ níwọ̀nba àgbà tó jẹ́ pé fúnra rẹ̀ náà ló sọ jáde.
Wípé òun mọ nǹkan tó pọ̀ láti sọ, ṣùgbọ́n àwọn kan ni kò jẹ́ kó wọn sọ. Wọ́n wá ní síbẹ̀síbẹ̀ justice for Mohbad yẹn, wọ́n ní àwọn sì ń fẹ́ o. Wọ́n ní fífẹ́ táwọn afẹ́ justice for Mohbad, wọ́n ní ìjẹ́ mọ̀ pé kò ń ṣe àwọn nìkan làwọn ń fẹ́, bí ó ṣe pé gbogbo Nigerian youth ni wọ́n fẹ́ justice for Mohbad, gbogbo àwọn Nigerian fathers and Nigerian mothers, both in Nigeria and in diaspora. Wọ́n ní gbogbo wọn ni wọ́n sọ pé kò sí ìdájọ́ fún Mohbad báyìí, kò sí oorun fún ẹnìkankan nìyẹn o. Wọ́n sọ̀rọ̀ yẹn pé àwọn dẹ̀ tí wọ́n ń béèrè fún ọ̀rọ̀ kí ni èwo náà ti ń bẹ lẹ́nu láti yẹjọ́ yìí,
DNA àti autopsy.
Autopsy. Wọ́n làwọn ń béèrè fún autopsy. Then wọ́n ní àwọn dẹ̀ tó wá ń fi àsìkò yìí láti tún béèrè fún DNA test fún ọmọ àwọn tó jẹ́ Liam tó wà lọ́wọ́ Wùmí láti mọ àmọ́ dájú. Àti ọ̀rọ̀ DNA, wọ́n ti file sọ́dọ̀ Wùmí pé kí wọ́n pe Wùmí láti wá ṣe DNA báyìí. Wọ́n dẹ̀ ti béèrè fún autopsy. Wọ́n wá béèrè pé ṣé tí bàbá Mohbad sọ yìí, ǹjẹ́ a lè sọ pé ó ti ju ẹnu wọn lọ? Ibi tí ọ̀rọ̀ fa parí sí nìyẹn, torí nìdílé bá ṣe ju ọ̀rọ̀ yẹn tán, àwọn kan tó ti ná gan wọn lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n dẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ní dọ̀rọ̀ lẹ̀. Ìdí tó fi á ní ká gbọ́rọ̀ yẹn jáde bẹ́ẹ̀ ni pé wọ́n ní wèrè kan ni yóò rojọ́, wèrè kan ni yóò dà. At least tó bá jẹ́ pé nǹkan tí bàbá Mohbad sọ yìí, wọ́n ní tó bá ti ju ẹnu wọn lọ, ká jẹ́ káwọn ọmọ kò jẹ́ bó ti jẹ́.
Ẹ ṣe olóòtú, mo kí gbogbo wa ní pátápátá nílé tẹ̀ ń gbọ́ alẹ́ kẹsì pé apá àsìkò yìí. Ìbéèrè tí ẹ kọ́kọ́ béèrè, máa kọ́kọ́ dáhùn ní ṣókí pé ṣé ohun tí bàbá Mohbad sọ kalẹ̀ pátápátá, ṣó ju ẹnu wọn lọ ni àbí bẹ́ẹ̀ kọ́, àbí ohun tí wọ́n sọ àbí kò dáa?
Ẹ ṣókí.
Pẹ̀lú ọgbọ́n ọmọdé tèmi, gbogbo tí ẹ kà kalẹ̀ pátápátá tí bàbá Mohbad sọ ni wọ́n sọ, wọ́n sọ tó dáa, wọ́n dẹ̀ sọ pẹ̀lú ẹni tó níbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Wọ́n dẹ̀ sọ pẹ̀lú ọpọlọ pípé.
Ok, ìyẹn ni pé kò ju ẹnu wọn lọ.
Bẹ́ẹ̀ ni. Bàbá ọmọ ló lọ wọn. Wọn ò tún wá sọ pẹ̀lú bí iná ọmọ ṣe jó wọn.
Ok.
Wọ́n sọ ní ọ̀nà wípé pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ náà, wọ́n fi ìfẹ́ sọ ni. Kí n tó bọ́ sí agbami ọ̀rọ̀, ibi náà ti fi ìfẹ́ sọ ni wípé ẹ̀yin ọlọ́pàá, ẹjọ́ tí Wùmí bá ti wá sọ òótọ́ ọ̀rọ̀, ẹ bá mi pèsè ààbò fún un.
Òótọ́ ọ̀rọ̀, ẹ bá mi pèsè ètò ààbò.
Tó bá jẹ́ lómi ní a sọ wípé tó bá ti sọ tẹnu ẹ̀ tán, ní tí ó bá ṣẹlẹ̀ sí kó ṣẹlẹ̀ sí, torí after all èmi náà ṣáà ti lùsì ọmọ bọ́jú gbogbo ẹ̀ lọ́wọ́ sọ pé ká bá wọn dáàbò bò ó nígbà tó bá ti wá sọ tẹnu ẹ̀.
Kó ṣẹlẹ̀ sí i.
So bí tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ní àárọ̀ ẹ̀ka ẹ̀ olóòtú ni wípé inú mi dùn pẹ̀lú ohun tí ẹ gbé jáde yìí, torí ibi tẹ́mi fẹ́ dá gbogbo ọ̀rọ̀ mi lé lórí wípé a máa máa dráàgì Wùmí ni títí tá a fi sọ ọ̀rọ̀ jáde, bó ṣe ní tariwo,
Bó ṣe ní ti pẹ̀lẹ́ ń kùtù, gbogbo ẹ̀ ní.
bó ṣe ní tèpè, kò sí pẹ̀lẹ́, kò sí pẹ̀lẹ́ tó sùn mọ́, torí a ti fọwọ́ pẹ̀lẹ́ bẹ̀rẹ̀ láti ìgbà tí Mohbad ti kú last Friday.
Àti náwó ìfẹ́, ànáwó ìfẹ́.
Bó tó bá jẹ́ ta láriwo, tó bá jẹ́ ti èpè ní, tó bá jẹ́ ti pé ká mọ̀jẹ̀ kó sùn bẹ́ẹ̀ ni tí Wùmí bá fi máa sọ òótọ́ ọ̀rọ̀, ó gbọ́dọ̀ jáde sọ òótọ́ ọ̀rọ̀.
Ayé ní kò sí pẹ̀lẹ́ kùtù mọ́ bí ọ̀rọ̀ dídúró yìí.
Ǹjẹ́ Wùmí lè jáde nísìsiyìí kó sọ wípé òun mọ nípa ohun tí ó ṣẹlẹ̀ sí Mohbad, ṣùgbọ́n àwọn alágbára kan ò ní jẹ́ kó ń sọ? Ó sì kó ogunlọ́gọ̀ àwọn èèyàn sí inú wàhálà pé à ń sá lọ, à ń sá bọ̀.
Inú hílà hílò.
Látìgbà tí Mohbad ti kú, ìwọ mọ àwọn tó pa ẹ tó ṣekú pa Mohbad, ó dẹ̀ ló ń dárúkọ àwọn tí ò yẹ kó o dárúkọ. Ìwọ mọ àwọn tó ṣekú pa Mohbad, ló jáde tó sọ wípé tí o bá sọ nípa ọ̀rọ̀ bàbá Mohbad fún gbogbo àgbáyé pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n sọ̀kò pa bàbá Mohbad.
Bí ìgbà lẹ́kọ̀ọ́ ta náà lẹ́kọ̀ọ́ fún Bíbélì náà àbí òtún báyìí bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ fẹ́ nìkan náà lẹ́kọ̀ọ́ fún máa yẹn kí ló ṣe?
Stephen, Stephen, Stephen,
Ọmọ pàmò ti pa Jésù àbí?
ṣe pé ní àwọn Catholic wọ́n láwọn tá ń pè ní èèyàn mímọ́, so Stephen oní wọ́n lẹ́kọ̀ọ́ pa.
Ok, torí àwọn náà lẹ́kọ̀ọ́ fèsù ni wọ́n kà ló jẹ́ sọ bẹ́ẹ̀.
Ìwọ ló sọ pé Tó bá sọ̀rọ̀ bàbá Mohbad ní ìwà olóòtú tẹ́ bá gbogbo gbà yẹn, àwọn èèyàn wọ́n believe ọ̀rọ̀ Wùmí o.
Ah, kò sẹ́ni tí ò fẹ́ bí àwa gan máa ń rò pé ah, aṣọ ọmọbìnrin yóò mọ.
Ìwọ ló sọ rí wọ́n wí pé bàbá Mohbad wọ́n gbé lọ sórí òkè. Àwọn ti believe ọ̀rọ̀ Wùmí pé bàbá Mohbad, nígbà àwọn èèyàn sọ débi pé bàbá Mohbad ló pa Mohbad.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ yẹn ti rò.
Ìwọ náà ló jáde bóyá tó sọ pé kí ló dé tí bàbá Mohbad tètè lọ sí mo, kí ló dé tó fi jẹ́ pé wọ́n ní ká tètè sí Mohbad tí wọ́n bá lọ́wọ́ nínú ikú ọmọ wọn. Ẹjẹ́ abira léèrè wo lótú, nígbà tí Mohbad wà láyé tẹ́jọ́ ń gbé pọ̀, ṣé ojoojúmọ́ náà nínú Mohbad ń dùn wọlé ni? Ṣé kò lọ́jọ́ kan tó complain wọlé rí pé ah, ibi tí mo lọ lónìí báyìí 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 ló ṣẹlẹ̀ sí,
Òde òdun
ṣó tí mo fẹ́ lọ yìí èrò dẹ̀ ń bá mi, báyìí ń ṣẹlẹ̀, báyìí ń ṣẹlẹ̀? Ǹjẹ́ ṣé òmì fẹ́ sọ fún wa pé nípa bully àràsọ̀ tí wọ́n ń bully Mohbad nígbà tó wà láyé ó ò mọ̀ sí?
Tó fi ṣe wá sọ yẹn sìn ín.
Tó fi ṣe wá sọ ní sí pé ó mọ àwọn tó ṣe ikú pa Mohbad, ó ní wọ́n ní kó má sọ̀rọ̀ torí pé bí Mohbad ṣe kú, wọ́n lè wá ṣekú pa ìwọ náà.
Síbẹ̀síbẹ̀ wọ́n ní o má sọ̀rọ̀.
Kí ló dé tí o kó gbogbo yẹn sínú yàrá? Kí ló tó jáde ńgbà yẹn tí wọ́n sọ wípé kí bàbá Mohbad lọ ṣe DNA test kí wọ́n tó ṣe?
Nígbà tó mọ̀ pé bọ́rọ̀ báyìí wà nílẹ̀.
Tí ìyá Mohbad bá ń fi ọ̀rọ̀ sí ẹlẹ́nu pé Mohbad kì í ṣe bàbá Mohbad làwọn bímọ fún, tí ìyá Mohbad bá ń sọ̀rọ̀ tí ẹ̀ jáde lẹ́nu, ó yẹ kí wọ́n pẹ̀lú ọpọlọ tí ẹ mọ̀ wípé ọ̀rọ̀ ọkọ àtìyàwó àárín tí wọ́n làwọn ń sọ yẹn.
Kò dẹ̀ ṣe é dá sí.
Kò dẹ̀ ṣe é dá sí. Family tí wọ́n nìyẹn, ìwọ náà family tí ẹni wà àti Mohbad. Ó kó gbogbo ẹ̀ sínú ọ̀rọ̀ kalẹ̀ báyìí ní ìsinyìí, ó wá ní pé ìwọ fẹ́ sọ̀rọ̀ ṣùgbọ́n wọn jẹ́ kí ìwọ sọ̀rọ̀.
Ẹ̀rù ń bà wọ́n náà báyìí.
Gbogbo eléyìí kò sínú ẹ̀rù mọ́. Inú mi dẹ̀ dùn fún ọ̀rọ̀ tẹ ní bàbá Alọ́ba sọ pé káwọn ọlọ́pàá jọ kí wọ́n dé kọ́ invite mi kó sọ tẹnu ẹ̀, ká dẹ̀ provide security fún un.
Wọ́n ti ẹ̀kọ́ sọ wọ́n níjó ní ìta kan sọ pé Wùmí ní nǹkan tó pọ̀ láti sọ.
Ibi tí mo ti ń bọ̀rọ̀ bọ̀ náà nìyẹn, a rí pé àwọn ẹbí ẹnu àjọ bàbá Mohbad ní bẹ̀rẹ̀ gbà yẹn,
Ok, ìbẹ̀lẹ̀ mọ́rọ̀ bọ̀.
torí pé ìgbà tí Mohbad kú, tí bàbá Mohbad wà lé wọn, ó ní tí bàbá yìí ti rí a máa rẹ tó wà nínú yẹn tó jẹ́ pé bí gbogbo yẹn gbàbọ̀dé abárẹ tó máa ta ọ̀rọ̀ díẹ̀ sí bàbá yẹn létí.
Tó fojú rí. Pé bàbá báyìí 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 ni o.
Bọ́mí gbàgbọ́ wípé gbogbo bí bàbá yẹn ṣe wà nínú ìdààmú tó ń gbà tí Mohbad ṣe kù, bàbá yẹn ṣe dúró lórí pé Naira Marley àti Sam Larry kò ló pa ọmọ òun.
Ẹyọ kan yẹn bàbá yẹn tẹnu mọ́. Ẹyọ kan yẹn.
Àwọn sọ pé bàbá yẹn ti gbàbọ̀dé, wọn náà ti gbowó lọ́wọ́ Naira Marley ni, nítorí pé bàbá wò pé Naira Marley àti Sam Larry wọn mọ̀ sí lára ìgbà tó ń wọnú ilé tó mọ ti kú. Kílẹ̀ jẹ́ ń ṣe lórí bẹ́ẹ̀?
Bàbá yẹn ní brain àwọn ti sá lọ, àwọn wọn làwọn bá ti ya fídíò tàbí fọ́tò àwọn kinní yẹn, but brain wọn.
Kílẹ̀ jẹ́ ń ṣe lórí bẹ́ẹ̀? Prime Boy tí wọ́n ń dárúkọ ní pé Prime tí wọ́n àtàdúrà ń dárúkọ pé Prime Boy ló pa Mohbad, Prime Boy náà máa ti jáde tó ń sọ wípé àwùmí èmi ló máa ń dárúkọ.
Ṣé o mọ̀ pé mi ló ń dárúkọ ṣá?
Ọmọ pé mi ló ń dárúkọ ṣá.
Àbó ṣe mistake ni.
Olóòtú, ẹ jẹ́ ká máa wọn Yorùbá kan dáadáa o. Even kó tó di pé ikú Mohbad gan, ó ti ní nǹkan tó ti ṣẹlẹ̀ o, kó tó pé Prime Boy sọ pé Wùmí èmi ló máa ń dárúkọ.
Ṣé o mọ̀ pé mi ló ń dárúkọ?
Ọmọ pé mi ló ń dárúkọ ṣá.
Ẹ mọ̀ ìtumọ̀ àwọn yẹn, ọ̀rọ̀ lẹ ọ̀rọ̀ pọ̀ nínú ẹ̀.
Ẹ má jàgbé nígbà tí wọ́n interview Prime Boy kó tó tì mọ́ cell, ó ní pé kẹ́yìn invite Wùmí wá. Ṣé bá ọ̀rọ̀ kan wà tí ó dáyàn lójú wípé à kò lè dúró wájú mi, ó sọ pé irọ́ ni, kò lè ó máa ń pa àwọn.
Bẹ́ẹ̀ ni, kò sọrú ẹ̀ toró mọ tèmi gan mọ̀ ń pa àwọn. Àwọn aṣọ bẹ́ẹ̀ ṣe jú mi.
So tí Prime Boy bá lè sọ̀rọ̀ ní ti pé èmi máa ní. So ẹ jẹ́ ká wo ó mí pé tí kò bá jẹ́ Wùmí gan ló pa Mohbad, ó mọ 90% ní tó ṣẹlẹ̀ sí Mohbad nínú ilé. Ọ̀rọ̀ yẹn ló fẹ́ máa fojú wọn ní ìsìn tí wọ́n sọ pé wọ́n á jẹ́ kí wọ́n sọ̀rọ̀ ni. Àwọn tí wọ́n jẹ́ kó o sọ̀rọ̀, kí ló dé tó o sọ láti bẹ̀rẹ̀ nígbà tí Mohbad kú pé wọ́n jẹ́ kó o sọ̀rọ̀?
Ẹjọ́ bọ́rọ̀ ṣe rí yìí o, n tó ṣẹlẹ̀ sí ẹ mọ̀jà lọ jìnnà, mo mọ̀ ń pa ẹ o, ṣùgbọ́n àwọn kò jẹ́ kí n sọ̀rọ̀.
Gbogbo bí ẹ ṣe drag bàbá Mohbad tó pọ̀ ló pọ̀ ọmọ ẹ̀ olóṣègbọ́n ló ṣàwò, bàbá ẹ̀ ṣàgbọ́ lórí pé òun fẹ́ mọ tó pa ọmọ òun.
Ó tán tó ń bá dẹ̀ ti mọ̀ tó bá jẹ mọ́kọ́ àwọn èèyàn yẹn lọ freely.
Tó bá jẹ́ pé ó máa ń pa ikú ọmọ ẹ̀, ṣé a máa dúró láti gbà yẹn pé òun fẹ́ mọ tó pa ọmọ òun? Bó tiẹ̀ jẹ́ pé ìyá Mohbad ò fọjọ́ kan jáde rí, ìyá Mohbad ò fọjọ́ kan jáde kó sọ wípé ẹ̀yin àgbáyé, ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́ o, mo fẹ́ mọ tó pa ọmọ mi.
Mo fẹ́ mọ tó pọ̀ ọmọ yẹn o.
Ìyá Mohbad ò jáde sọ́rí.
Oh my God.
Sorry to say, olórí burúkú ni ìyá yẹn.
Ẹ̀dá ni sọ́rí fún.
Ìyá tí ò jáde kó tiẹ̀ fọjọ́ kan sọ ni pé mo fẹ́ mọ tó pa ọmọ mi,
Ẹ ti jẹ fáìní ìpè yẹn o.
kò sọ́rí.
Ìpè kan 5,000.
Ṣùgbọ́n ní ìsinyìí, níbo ni ìyá Mohbad fẹ́ fojú sí? Ẹ jẹ́ ká azumi pé àwọn ọlọ́pàá invite Wùmí, ó mà sọ tẹnu ẹ̀ jáde.
Àgàgà kó wà lọ jẹ́wọ́ gbogbo tó ṣẹlẹ̀, kódà kó tó fi ya Mohbad ṣe àpẹẹrẹ pé kódà mọ́mì gan mọ̀ sí.
Olóòtú, ṣé bí Wùmí sọ níbẹ̀rẹ̀ nígbà yẹn, gbogbo tó bá sọ àgbàgbé, ó ní pé tó bá sọ àwọn ọ̀rọ̀ bàbá Mohbad kan fún ẹ pé gbogbo ara máa lẹ̀ kópa.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yẹn la fẹ́ dúró gbọ́ báyìí torí gbogbo àti kókó dàrí ta.
Àti àwọn afẹ́ lẹ́kọ̀ọ́ mọ́ bàbá Mohbad gan.
Kó wá sọ àwọn ọ̀rọ̀ yẹn jáde.
Àwọn náà bẹ̀rẹ̀ ní láti gba òkú sára. Ìwọ kan sọ.
Kópa bàbá Mohbad ni wípé tí Wùmí ò bá ní nǹkan kan ṣe nínú ikú Mohbad, Wọ́n máa lọ àdè máa lọ lè kópa bàbá Mohbad.
Kódà òun á kàn máa lọ líláyọ̀ tiẹ̀. Gbogbo wa kó lè ní ká wá.
Ṣùgbọ́n tó bá lọ ní ọwọ́ nínú ikú Mohbad, òun la máa lè kópa, nítorí pé ó ti jẹ́ ká mọ̀ pé ohun tó máa sọ, torí ara nǹkan tó fẹ́ sọ náà ni pé bàbá Mohbad kọ́ ló bí Mohbad, tíyà Mohbad sọ fún un. Ó tó ti kọ́kọ́ sọ yẹn bẹ̀. Àkọ́kọ́ ni pé kò sí tó fẹ́ sọ nù ọ̀rọ̀ bàbá Mohbad tí ò ti ṣẹlẹ̀ ní ayé rí. Kò sí tó fẹ́ sọ nípa bàbá Mohbad tí ò ti ṣẹlẹ̀ rí. Ó fi gbàgbọ́ sọ pé bàbá Mohbad ń gbóbìnrin wá sílé yín, ṣé ìyẹn ni ò ṣẹlẹ̀ rí?
Àbí ìyẹn ò tiẹ̀ sí inú ẹ̀sùn.
Ìyẹn ò lè sínú ẹ̀sùn.
Because kò gbé lọ ní ó lé ilé ọmọ ẹ̀gbẹ́ náà ló ti ẹ̀gbẹ́.
Tó bá yẹ di pé ó ẹ mo pé mo lọ kí ọmọ mi lé ńkọ́. So olóòtú, níbi tọ́rọ̀ dé yìí, ọ̀rọ̀ wá ṣẹ̀dá bíi pé gbogbo tá à ń ṣe tẹ́lẹ̀, à ń gbá tọ́lẹ̀ yẹn gbá bọ̀, ẹgbẹ́ àgbá qualifying series kéèyàn tó lọ sí tournament.
Àbí bí AFCON qualifier.
Ìgbà tá a gbá AFCON qualifier, yes, so ìsìn.
Àṣẹwà fẹ́ mọ́ lọ sí Africa 2023.
Àṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ní báyìí, àṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ nígbà torí pé ọ̀rọ̀ tí Wùmí sọ tó ń ná bá jókòó á wò pé sóhun ò ti ṣì sọ báyìí wípé òun mọ̀ nípa bọ́rọ̀ Mohbad ṣe lọ, ṣùgbọ́n wọn kò ń sọ̀rọ̀.
Ṣé wọn ẹ̀jẹ̀ kó sọ̀rọ̀ la máa wá dúró lé lórí báyìí? Ṣé yẹn la máa pè ní point?
Àwa máa ń pè é báwọn àwọn ọlọ́pàá ò bá tiẹ̀ ṣiṣẹ́ wọn tẹ́lẹ̀, ó yẹ ká ṣiṣẹ́ wọn ní ìsìn, kán invite Wùmí láti wá sọ ohun tí ó ní wọ́n ní kó máa sọ yẹn. Olóòtú, mu dẹ̀ ó dẹ̀ dájú pé tó máa invite Wùmí, tó bá sọ̀rọ̀ ẹnu ẹ̀, àwọn tó máa kó máa pọ̀. Ṣe rí ọ̀rọ̀ ikú Mohbad, ó fẹ́ fi tú àṣírí àwọn alágbára kan tó yẹ pé wọ́n ti ń dá ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ légbodò látàrí pé wọ́n fẹ́ ní owó lọ́wọ́.
Àwọn amòkùnṣìkà ẹ̀dá.
Ẹ já wo ti ọ̀rọ̀ Timothy. Ǹjẹ́ a mọ ohun tí wọ́n ti ṣe fún àwọn èèyàn bẹ́ẹ̀ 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 lọ?
Táṣìírí òde tú síta.
Ẹ gbọ́ gbogbo ìgbà tó sọ pé àwọn ọmọ máa ń sọnù ní school, àwọn ò ní rọ́mọ mọ́, ṣùgbọ́n látàrí pé ogun ajínigbé agbénipa tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà náà rò bóyá pé bóyá àwọn kidnapper, bóyá àwọn Fúlàní ló jẹ́ ọmọ gbé, láì mọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ inú ilé náà ló ti ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ Timothy ló jẹ́ kí àṣírí tú. Ọ̀rọ̀ Timothy ló jẹ́ kí àṣírí Adédoyin tú pé wọ́n ti ń ṣe tipẹ́. Bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Ọ̀rọ̀ Mohbad ló máa jẹ́ káṣírí àwọn tó ti ń ṣe tipẹ́ kó tú, nítorí pé àmọ́ ìpè àwọn alágbára kan lọ́wọ́ nínú ọ̀rọ̀ ikú Mohbad.
Alágbára lówó ń bẹ̀.
Àwọn alágbára kan lọ́wọ́ nínú ọ̀rọ̀ ikú Mohbad tó yẹ pé àwọn alágbára wọn jọ wọ́n ń bá Wùmí ṣiṣẹ́ pọ̀ ni. Òun ló ṣe jẹ́ wípé gbogbo àwọn tó wà nínú ilé Mohbad aláre ti rí i pé ọ̀dàlẹ̀ ni gbogbo wọn. Òun ló ṣe tètè pé Prime Boy láti ro àwọn ẹjọ́ kan fún Prime Boy. Àwọn ẹjọ́ tó rò fún Prime Boy, tí Prime Boy bá sọ jáde, a máa mọ̀ pé àtijọ́ yìí àṣà àti ìgbọ́
Àti gbọ́ nǹkan kan. Ọ̀rọ̀ náà dàbí ọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn tó jẹ́ pé Naira Marley, Sam Larry, àṣebi tí àwọn ìyá wa máa ń sọ pé ibi téèyàn ń sùn, ibẹ̀ la tẹ́ ọmọ sí.
Ṣé ní nǹkan kan ṣẹlẹ̀?
Àṣà àti ìgbọ́ nǹkan kan.
Nǹkan kan ṣẹlẹ̀ ní sọ́dọ̀ tí a mọ̀. Ẹbí mi nìdí, kí nìdí tó fi mú mi sọ̀rọ̀ jáde pé
Ok, òun ní nǹkan tó pọ̀ láti sọ.
Òun nǹkan tó pọ̀ láti sọ o. Kò sí àwọn alágbára, olóòtú, kò sí àwọn alágbára kankan o. Olóòtú, kò sí àwọn alágbára kankan. Wùmí ti realize pé níbi tí Prime Boy ń gbé ọ̀rọ̀ lọ yìí,
Kan tó tu kó yá kúkú tú.
Kó náà tètè sọ.
Ok, ó rí pé Prime Boy ti jáde tán already.
Ó rí pé ibi tí Prime Boy dé nìsín, wípé gbogbo tàbí Prime Boy ní pé lọ́ọ̀yà ó ní kóun máa sọ̀rọ̀ àfi táwọn bá dé kọ́.
Òdìlé ah pé káṣíìrí tó tú.
Kí ni Prime Boy Kí ló ń lò láti sọ?
Kí ló ní lọ́kàn láti sọ?
Ó dẹ̀ mọ̀ pé Prime Boy ní nǹkan kan lọ́kàn láti sọ látàrí pé Mohbad invite Prime Boy sínú ilé àwọn.
Lọ́kàn láti sọ.
Ìtọ́ fi mú Prime Boy kọ́kọ́ tó àṣírí pé Mohbad fix kámẹ́rà sínú ilé olóòtú, níbẹ̀ ni àṣírí ti máa tú. Ohun tó wà fi mú Prime Boy dúró lórí pé Mohbad fix kámẹ́rà sínú ilé, wọ́n ti máa béèrè second phone ni Mohbad, tí Mohbad alára ẹ̀ béèrè pé, "Where is my second phone?" Pé ṣé òun lè fẹ́ lò nígbà tí n bá kú tán.
Ah, cha cha cha. Ibi tó ọ̀rọ̀ dé dúró yìí, àfi kí
Ìtọ́ wà wà nínú second phone tó fẹ́ lò àti tó sì bẹ́ẹ̀, a mọ̀ pé Prime Boy máa mọ̀ nípa ẹ̀, Wùmí máa mọ̀ nípa ẹ̀, àtàwọn èèyàn náà máa mọ̀ nípa ẹ̀. So ètí Wùmí ń jáde nísìnyí pé wọ́n àjẹ́ kó ń sọ̀rọ̀. Tí ìbá ṣe pé Prime Boy tó jáde tó sọ̀rọ̀ nísìnyí, ǹjẹ́ jáde alẹ́ rẹ̀, ṣé Wùmí lè sọ̀rọ̀? Lóde tí ó sọ̀rọ̀ láti last year.
Ẹ̀yin tó bá pẹ́ wà lórí rédíò lásìkò yìí tó dẹ̀ wù yín kẹ́ bá wa dá sí i, ìyẹn fẹ́yìn tẹ̀ ń gbọ́ rédíò lọ́wọ́ ni mo sọ o. Ẹ lè pè wá wọlé àti sójú òpó lẹ̀. Fẹ́yìn tẹ́ bá wà available láti dá sí i lásìkò yìí, ẹ lè pè wá wọlé lórí nǹkan tá à ń discuss lọ́wọ́. But ẹ̀yin tó bá jẹ́ pé orí YouTube lẹ ti wo program yìí, ẹ má gbàgbé pé voice note nìkan lẹ́yìn lè fi ránṣẹ́ sí wa later. Fẹ́yìn tó bá jẹ́ pé YouTube lẹ ti ń wò ó, kẹ́ ẹ gbà pé a ti parí ẹ̀ lórí rédíò already. But ẹ̀yin tẹ́ wà lórí rédíò sìn, tẹ́ ẹ lè rí pé nǹkan tá à ń sọ yẹn tó bá jẹ́ mọ́ nǹkan tẹ́ ẹ lè dá sí tó ẹ lè bá wa dá sí bí a ṣe ń bá ọ̀rọ̀ wa lọ. Tó ayé ẹ máa bọ̀rọ̀ yìí.
Láti ìgbà tí Mohbad ti kú títí dìsìn, ó ò dẹ̀ sọ̀rọ̀. Kí ló mọ̀ nípa ikú ọkọ ẹ tó ò lè sọ? Kí ló mọ̀ nípa ikú Mohbad tó ò lè sọ, tó wá jẹ́ pé sí ló ń jáde tó ń sọ wípé àwọn tí wọ́n ṣe báyìí báyìí, ó lè pé wọ́n fẹ́ jẹ́ kó o sọ̀rọ̀? Oṣù mélòó ní nísìnyí? Bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, tí ò bá mọ̀ ń pa kú ọkọ ẹ̀, tó dẹ̀ sọ pé ìtí wọ́n bá sọ a máa lè kópa bàbá Mohbad, àwọn akẹ́tì kókùtà yẹn dání báyìí.
Bí wúlò ní tó ẹ màmá káàárọ̀ sá o.
Ajídé sílá rẹ̀. Àárọ̀ lẹwà lọ́dọ̀ yín lọ́hùn, a ti wà lọ́sàn-án lọ́dọ̀ wa nílùú Àbújá.
Àwa náà ti ń kọjá ọ̀sán tíntín níbi ìṣẹ́jú 4 báyìí.
Ó dàbí ẹ̀ pé bí mo ṣe ń wo táàmù yín ní Ghana yẹn sí bíbà yìí, difference of 40 something minutes ló fi ń yàtọ̀.
Bẹ́ẹ̀ni, 1 hour, 1 hour.
Òkè ó pé 1 hour bá.
Bẹ́ẹ̀ni. Ẹjẹ́ akọ́ béèrè àlàáfíà yín gbogbo kí ojú rédíò family ní abẹ́rẹ́ ìgbò lára, ṣé àlàáfíà ti di, ṣé ẹ ti wà òkè?
Ayé bọ̀bọ̀ ń béèrè àlàáfíà.
Ayé bọ̀bọ̀ ń béèrè àlàáfíà yín.
Ẹ̀yin gọ́gọ́gọ́ tẹ́ ẹ jẹ́ olóòtú bàbá wa gọ́gọ́. À ń dúpẹ́ lọ́wọ́ yín, inú mi ń dùn títí kan àyébọ̀bọ̀ DJ Bajé, ìyá mi Àdùfẹ́ Akéwì, olórí ayabaláàfin, òkì yín. Mo wá kí gbogbo grandma mi, grandpa mi, brother mi, sister mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi, mo wá kí gbogbo yín. Ara mi tiẹ̀ tí wá balẹ̀ bí mo ṣe wà yìí sìn, ẹnu mi ti ń gbé yan gan, mo ti ń jata gan báyìí sìn.
Inú mi dùn. Ẹ ti jàmàlà tewédú.
Ṣùgbọ́n bí mo ṣe bá ń sọ̀rọ̀ yìí, ń ṣe tó dàbí èyí pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo jáde lọ sí Ọ̀tàkó nílùú Àbújá, mo lọ jẹ àmàlà àti gbẹ̀gìrì. Bí mo ṣe wà yìí sìn, mo ṣe ń dírẹ́fì lọ́sìn lọ sílé ni.
Inú wa dùn. Inú wa dùn, inú wa dùn láti ti gbọ́ pé ẹ sọ bẹ́ẹ̀, inú wa dùn bẹ́ẹ̀.
Ẹ ṣe, ẹ ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn pátá.
Tó ẹ bá wa dá sọ ọ̀rọ̀ tó wà lẹ́tí bàbá Mohbad gbé jáde nìyẹn o.
Ṣé ẹ rí ìwé mímọ́ nínú ìlànà Solomon, ó ní ohun gbogbo ló wà fún ìgbà àti àkókò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ìgbà ọ̀dá, ìgbà òjò, ìgbà ẹ̀rùn, ìgbà òtútù, ìgbà ọ̀gẹ̀nẹ̀tẹ̀. Ṣé ẹ rí nígbà tí ikú Mohbad kọ́kọ́ ṣẹlẹ̀, kò sẹ́ni tó máa ṣe, kò sí ẹni tó máa ṣe. Ibùgàn ìkan nínú ọmọkùnrin mi, àwọn ọmọ mi, ní nǹkan bí ọdún kan àbọ̀ sígbà tá a wà yìí, ara ọmọ yẹn ò yá. Mo ní kíyàwó mi gbé lọ sí hospital. Mo wà ní Àbújá, mo pe ìyàwó mi fún 2.5 hours. Ẹ mọ bí àwọn obìnrin bọ́n ṣe careless tó lórí fóònù, àti ó sọ fóònù sínú báàgì ni. Mo rò pé nǹkan míì ti ṣẹlẹ̀ ni. Ṣé ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ ni sà, à ń gbọ́ yín dáadáa sà.
Mo rò pé nǹkan míì ti ṣẹlẹ̀ ni. Gbogbo system mi ó dàrú nínú ọ́fíìsì.
Àwọn òyìnbó kan wò mí pé kí ló ń ṣẹlẹ̀, ọmọ mi lè sọ fún wọn. Nígbà mo ti lùsí òkú pé nǹkan míì ti ṣẹlẹ̀, ohun tí ìyàwó mi ò fi gbé kọ́ọ̀lì, mo tún wá pè ẹ̀gbọ́n ìyàwó mi kan sí náà, ìyẹn náà tún gbé kọ́ọ̀lì. Mo ní láti wọ mọ́tò ní aago 4 ìrọ̀lẹ́ kó ní Àbújá tí mo fi gbéra Èkó. Ìgbà mo dẹ́kọ̀ọ́, àlàáfíà ni gbogbo wọn wà. Ibi tí ìyàwó mi gbé báàgì ẹ̀ sí nínú hospital, wọ́n ti jí fóònù ẹ̀, wọ́n ti jí fóònù ẹ̀gbọ́n ìyàwó mi náà. So wọ́n wá pa gbogbo ẹ̀, ẹ̀já fìyẹn lẹ̀ bẹ́ẹ̀. Ìgbà tí Mohbad kú, daddy Mohbad ò lè get ara ẹ̀. Daddy Mohbad ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́. Bàbá Mohbad ṣẹ̀ṣẹ̀ padà wá sí orílẹ̀ aláyè.
Bẹ́ẹ̀ni.
Ìyá Mohbad dẹ̀ mọ ikú tó pa Mohbad. Bí Wùmí bó ṣe mọ ikú tó pa Mohbad, ìyá Mohbad, mo mọ̀ ọ́n mọ̀ pé ní ìyá Mohbad ní ọ̀sán yìí ni o, kó bá lè yé gbogbo àwọn èèyàn pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ. Ó mọ ikú tó pa ọmọ ẹ̀. Nínú ìyá Mohbad ò ṣe ìyá Mohbad. She is a totally fake.
You no get jack. You no get jack.
Ó ṣe wá jẹ́ ẹjẹ́ wá fi ọ̀rọ̀ ẹ lẹ̀ bí ọ̀rọ̀ ẹ ṣe wà bẹ́ẹ̀ nísìnyí. Bàbá Mohbad ti wá jáde. Ohun tó dẹ̀ mú bàbá Mohbad jáde, Wùmí ló jẹ́ kí bàbá Mohbad jáde.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nítorí Wùmí ti sọ̀rọ̀ wípé lóòótọ́ ló mọ gbogbo àwọn tó ṣekú pa Mohbad. Ṣé ẹ ní àwọn tí Wùmí ní pé wọ́n ń hẹjú mọ́ òun yẹn? Kò sí ẹ̀dá náà kan tí ó ń hẹjú mọ́ Wùmí o. Gbogbo kò sí ẹ̀dá náà kan tó ń hẹjú mọ́ Wùmí.
Báyé gbẹ̀gbẹ́ ṣe sọ.
Wùmí ló ń hẹjú mọ́ ara. Wùmí ló ń hẹjú mọ́ ara ẹ̀. Tí Wùmí bá ṣe táàtì sọ̀rọ̀, gbogbo bá ṣe ń jẹ bó ṣe mú pátá. Àwọn tó ń wá sínú ilé yẹn kó tó di wípé Mohbad kú, Mohbad ti ní nínú CCTV camera ní orí fóònù ẹ̀. Àṣírí kan bẹ nínú fóònù kejì tí Mohbad ní pé dandan ni kí Wùmí kó mú fóònù kó tó kú. Ṣé láwọn èèyàn kan ti wà nínú ilé yẹn tó ń dàbí gẹ́gẹ́ bí enemy fún Mohbad kó tó fi kú pa Mohbad? Àwọn èèyàn kan wá sínú ilé yẹn tí àṣírí ẹ̀ ń jáde sí ọwọ́ Mohbad. Ṣé gbọ́dọ̀ mi? Mohbad kẹ̀dẹ̀ nìyí, ó ti rí pé bọ́n ṣe ń fi pulling assault tó fi wá òkiri, kò sí nǹkan tó kó òun kù wípé ibi kú lọ́rọ̀ ẹ̀ máa já sí. Gbogbo àwọn tó sọ̀rọ̀ àjẹ́ nínú ilé, enemy ni wọ́n. Ṣé rí ọjọ́ tó pe kí lorúkọ ẹ̀ gangan?
Prime Boy.
Prime Boy wá sílé. Àṣírí ńlá ló fi sọ́wọ́ Prime Boy pẹ̀lú fóònù tó mú fún un, tó ní kó máa ṣáàṣì fóònù ẹ̀ fúnra ẹ̀ gangan, kó máa wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Àṣírí ńlá ni. Nísìnyí mo sọ ní ọjọ́ tí mo pè padà, mo ní Wùmí, ohun tí Wùmí tó lè ṣe tí Ọlọ́run lè fi yọ́nú sí pátápátá ni wípé kó jáde. Wẹ́dà àjọ police ló yẹjú mọ́, DPO Kirikiri lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ló yẹjú mọ́, Gómìnà Sanwó-Olú ló yẹjú mọ́, tàbí àwọn dàóṣà pẹ̀lú àwọn tó ń jọ ìyàwó pọ̀ tó fi pa Mohbad ló yẹjú mọ́, kó tètè jáde kó kà wọ́n. Tó bá kà wọ́n, wọ́n á mọ ìgbésẹ̀ tí wọ́n máa gbé lórí gbogbo ẹ̀. Ìfúngàn tó bá jẹ́ pé àwọn tí oyè ò tọ́ sí tó fi ọ̀rọ̀ yàn jókòó sórí ìtẹ̀nì, kó tètè kà wọ́n jáde. Ọrùn ẹ̀ máa fúyẹ́, ọrùn ẹ̀ gangan ó máa fúyẹ́.
Gbogbo àgbáyé gbogbo àgbáyé rẹ̀ máa gbèjà ẹ̀.
Bí ẹ̀ ṣe dáàbò bò yẹn. Wọ́n máa gbèjà ẹ̀. Bàbá Mohbad ti sọ wípé tó bá jí pé Wùnmí bá jáde tó sọ òtítọ́ ọ̀rọ̀, immediately tó ti sọ òtítọ́ ọ̀rọ̀ yẹn ní kí Nàìjíríà police kí wọ́n ti dìde, kí wọ́n ti bá wọn dáàbò bò. Àwọn tá a jẹ́ bíi QH Radio lápapọ̀, ní grandma, ní grandpa, ní grandbrother, ní grand sister, gbogbo wa alẹ́ ní pátápátá láti dáàbò bo Wùmí, nítorí justice for Mohbad, justice for everybody. Nǹkan kan ṣo táwọn fẹ́ nìyẹn. A fẹ́ mọ ikú tó pa Mohbad, a fẹ́ mọ òtítọ́ tó wà nínú ọ̀rọ̀ Liam sí Mohbad. Àjà bó bá bí lọ́n sí Mohbad dédé, tó bá jẹ́ pé ó bá já sí àwọn tó jẹ́ pé ó ní ọmọ gangan dédé, ṣùgbọ́n àwa fẹ́ mọ òtítọ́ ọ̀rọ̀.
Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lọ́sàn-án yìí. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ, ẹ ṣeun náà.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Ẹ ṣeun gan ni, ẹnjìníà Akínọlá láti Nàìjíríà.
Yes, sir. Akínọlá.
Ẹ ṣeun sá.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ ní ẹnjìníà Akínọlá sọ láti Nàìjíríà yẹn tó mo rò pé ẹgbẹ́ ogun tí wọ́n sọ ń sìn.
Ẹnjìnà kí wọ́n sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èmi náà sọ lọ́rọ̀ tán sọ lẹ́ẹ̀kan pé kò sẹ́ni kankan tó ń dá òkòkò mọ́ wọn.
Mo dẹ̀ rí pé ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ pé ó kọ́mọ̀ nínú ọ̀rọ̀ yìí méjèèjì. Òun náà ni eléyìí tí ẹ̀ náà sọ. Ẹgbẹ́ ti sọ níbẹ̀rẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nítorí pé Prime Boy jáde tán, ẹ̀rù yẹn ló fẹ́ mọ́ bá wù mí pé ṣé bí nǹkan ṣe ń lọ yìí, ìṣọ́rọ̀ ò ní yíwọ́ báyìí.
Ó jáde tán. Ẹ jẹ́ wo kémi láti bẹ̀rẹ̀ bàtà tí Prime Boy mọ́lé tí Wùmí lọ sí coroner inquest àtàdọ́ ibi bẹ̀rẹ̀ ló sọ pé Prime Boy ló pa Mohbad, wọ́n ló dẹ̀ sí lórí.
Wọ́n lòdù ẹ̀ sí lórí. Meanwhile, Prime Boy ò lè fẹ́ lòdù ẹ̀ sóhun lórí níbẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, níbẹ̀rẹ̀ ló ṣe sọ pé ká pè wọ́n, ó ní ká pè Wùmí wá.
Wọ́n ní kí ló mọ̀? Ó ní ẹ pé Wùmí kó sọ̀rọ̀.
So kẹ́ wo ète obìnrin, ẹ wọ̀nà tóun ti gbà tóun ti lọ ní Prime Boy pé Prime Boy ni.
Ah!
So wọ́n ti Prime Boy jáde ní láti inú sẹ́ẹ̀ tó náà gbọ́ òun wé pé òun ṣóun bá wọn délé ni.
Àbíbo ni ọ̀rọ̀ yẹn ti kàn òun?
Níbo ló ti bá Mohbad jà? Ẹ mọ̀ ibẹ̀ lọ́nà tó máa wí pé wà ó, Ọlọ́run ló yọ òun láti inú sẹ́ẹ̀.
Pé ntọ́nà dẹ̀ fi yọ òun yẹn, àfikún yà mọ̀ nǹkan tó ń ṣe.
Àbí kò tètè já kó ńlá tán kó ń sọ̀rọ̀ jáde, because tí ìbá aṣọ náà tó dáàbò bò ni ẹni tí ilé ìtẹ̀lẹ̀ sí Prime Boy láti inú sẹ́ẹ̀, wọ́n lè gbé nǹkan fún jẹ, wọ́n lè jẹ́ tẹ̀pá láti bẹ̀.
Àtòrí kìíní yẹn fọ́ nígbà tí wọ́n ní àti Wùmí àti àbúrò Mohbad,
Torí tí Prime Boy tó tí ọ̀jẹ̀ bá gba bẹ̀rẹ̀ láti inú sẹ́ẹ̀, case ó ti parí nìyẹn.
wọ́n ní Prime Boy ló pa. Ó tán nìyẹn, wọ́n á kàn kódà ọ̀pọ̀lọpọ̀ yẹn máa sọ pé àbẹ́yà spirit Mohbad gan ló tiẹ̀ pa.
Yes, wọ́n ní Prime Boy, wọ́n ní ilé wọn aṣọ gbà, ṣùgbọ́n ó nìkan kan àṣírí kan tí Mohbad ti fi lé Prime Boy lọ́wọ́.
Tí Wùmí dẹ̀ mọ̀ pé ó wà lọ́wọ́ ẹ̀.
Òun ló ń gbóná lára wò nígbà tó ń sọ wípé wọn jẹ́ kó ń sọ̀rọ̀, táyà ò jẹ́ kó sọ̀rọ̀.
So lẹ́fi ní kò sí ẹnì kankan tó ní ó máa sọ̀rọ̀.
Ta ló lágbára jù bọ́lá tó lágbára ju ìjọba lọ Nàìjíríà tó ní kó má sọ̀rọ̀? Àti tó wá jẹ́ pé ìjọba ló pa Mohbad ló kù tó wá sọ pé wọn jẹ́ kó sọ̀rọ̀ ni.
Àbí? +233 578 482 980 fún ẹ̀yin tó jẹ́ pé bóyá lọ́tẹ̀ ìbóyá wà lórí rédíò tí ẹ̀ ń gbọ́ wá lọ́wọ́. Ọ̀rọ̀ tí a gbé wá òun náà nìyẹn o, lórí ntẹ́ tí ń retí látọ̀dọ̀ bàbá Mohbad, ipe ìgbésẹ̀ tó yẹ kán gbé. Lọ́ọ̀yà wọn ló gbé àwọn ìgbésẹ̀ yìí. Bọ́dẹ̀ ṣe gbé ìgbésẹ̀ yẹn tán, wọ́n dẹ̀ há káàkiri gbogbo àwọn ìwé ìròyìn àti àwọn ibi tó ṣe kókó ni wọ́n fi rò pé káwa náà ká bá wọn taari ẹ̀ sórí atẹ́gùn kí ẹ̀yin èèyàn lè mọ̀ pé iṣẹ́ rere kò dúró. Kódà gan-an ọ̀rọ̀ tí a sì sọ, lọ́ọ̀yà sì máa padà fún wa ní report lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n sì máa fún wa ní full details lórí ọ̀rọ̀ yìí tí wọ́n máa bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ fúnra wọn. But immediately bí press release yẹn bó ṣe jáde, òun náà ṣe forward ẹ̀ sí wa pé ní táwọn èèyàn sọ kán lè mọ ibi táwọn bá ṣe dé àti nǹkan tí àwọn ń ṣe o, a gbọ́dọ̀ jẹ́ kán mọ̀. Bí a ṣe wà lórí rédíò, mo sọ fún yín pé ọ̀nà méjì ni ó pín sí. Ẹ̀yin tó bá jẹ́ pé wà lórí rédíò lásìkò ìgbà tá à ń sọ̀rọ̀ yìí, tó dẹ̀ wù yín lọ́kàn láti dá sí i àti ṣe ojú òpó lẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tó bá yẹ kó rí YouTube lẹ ti wò létà, tẹ́yìn ò gbọ́ nígbà tá a ṣe lórí rédíò, a jẹ́ pé voice note òun lẹ́yìn máa fi ránṣẹ́ sí wa nìyẹn. Tó ayé gbẹ̀gbẹ̀ ibi tọ́rọ̀ wá dé dúró yìí, akitiyan lọ́ọ̀yà àwọn bàbá Mohbad, kí lè lè sọ pa ẹ̀ lórí báwọn ẹ̀ ṣe ń bu níbẹ̀rẹ̀ àwọn olódò ní wọ́n gbéṣẹ́ fún ẹnìkan tí ò mọṣẹ́ kan náà gbéṣẹ́ fún. Ojú wo lè lè fi wo bí lọ́ọ̀yà ṣe ń tẹ̀lé géèmù yẹn bó ṣe ń lọ yẹn?
Ká kọ́kọ́ kí bàbá lọ́ọ̀yà bàbá Mohbad pé wọ́n kò ṣe takuntakun. Ọ̀rọ̀ wọn dàbí olórin tó sọ wípé ẹnu wò ṣe, ẹnu wò ṣe o, ariwo kọ́ ni music o, ẹnu tí ba rẹ̀ ló máa ń pariwo. Àwọn eré lọ́ọ̀yà bàbá Mohbad yẹn pé wọn àmọ̀ṣẹ́ tá ń ṣe, ṣùgbọ́n wọ́n sọ pé ẹni tó bá mọ tó ń ṣe kò ní máa pariwo làwùlàwù kiri. Ara iṣẹ́ tí lọ́ọ̀yà bàbá Mohbad ń ṣe láti ń rí dì sí. Ká ní pé bàbá Mohbad ò ní lọ́ọ̀yà gidi ni, bàbá Mohbad wọn lè wà so strong wọ́n ṣe wà títí dì sí. Bàbá Mohbad ẹ lọ́ọ̀yà bàbá Mohbad á kí wọn kú iṣẹ́ fún iṣẹ́ tó ń ṣe. Ó yẹ ká bẹ̀rẹ̀ alẹ́ rè wípé kí ló dé tí títí dì sí àgbọ̀ nǹkan kan mọ́ nípa lọ́ọ̀yà Wùmí.
Torí gbogbo àwọn ẹ̀pẹ́ bàbá Fálànà ní lọ́ọ̀yà Wùmí, àdẹ́gbọ̀n kankan mọ́ tìrì náà bọ́, a sì ń gbọ́ láti ọ̀dọ̀ lọ́ọ̀yà bàbá Mohbad. A sì ń gbọ́ láti ọ̀dọ̀ lọ́ọ̀yà bàbá Mohbad, pàápàá jùlọ pẹ̀lú àtẹ̀jíṣẹ́ tó fi ránṣẹ́ lánàá.
Tí update dẹ̀ ń lọ tá a dẹ̀ mọ́ bí tí nǹkan dé dúró.
Mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé bàbá Mohbad kú iṣẹ́ fún iṣẹ́ ọpọlọ àti ọgbọ́n àgbà tí wọ́n fi gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀. Tó bá jẹ́ lómi ni.
Ẹ̀ ń wo maturity tí wọ́n lò.
Bẹ́ẹ̀ tó bá jẹ́ lómi ni, a ti di pé ìgbà tí Wùmí ti sọ pé òun máa wọn tó ṣe báyìí, ẹ ti tó lọ invite.
Ẹ bá wa tì mọ́lé.
Ẹ bá àtìmọ́lé.
Tẹ́lómi àsọ ni.
Àwọn kan tó ṣẹlẹ̀ torí àwa náà ti lóòsì ọmọ, ṣùgbọ́n
Wọ́n ní tó bá ṣetán láti sọ̀rọ̀.
Bí ẹ tó ní bẹ̀rẹ̀ Ọlọ́run lọ́kàn.
Wọ́n ní ẹ bá wa dáàbò bò ó.
Pẹ̀lú tí Wùmí sọ, àwọn òtún fẹ́ sọ pé bóyá pọ̀rọ̀ àbọ̀sọ tó tọ́ o. Wọ́n ní pẹ̀lú tí Wùmí sọ, ẹ bá wa dáàbò bò ó kí nǹkan kan má ṣe. Àwọn òrò pé torí pé ọmọ àwọn ti ipò ọmọ àwọn ti lọ, kọ́mọlọ́mọ náà wà.
Kọjá lómi ni tẹ́ni tó bàjẹ́ nǹkan ni tó máa sọ.
Pẹ̀lú tí lọ́ọ̀yà bàbá Mohbad, adúpẹ́ pé ìtẹ́rì mi dúpẹ́ lọ́wọ́ wọn ní pé wọ́n á gbàbọ̀dè. Olóòtú, àwọn lọ́ọ̀yà mi wà tán lè gbàbọ̀dè fún yàn. Àwọn lọ́ọ̀yà mi wà sọ pé ipò lè invite sórí tébù pé èló ni bàbá Mohbad ń san fún ẹ.
Iye mílíọ̀nù báyìí ni o.
Owó ẹ̀.
A máa fún times three.
A máa fún ẹ times three owó tí bàbá Mohbad ń fún ẹ.
Padà.
That is it.
Padà.
Ṣùgbọ́n tó dẹ̀ máa fún lọ́ọ̀yà tó dẹ̀ fi dúró pé ok o, òun náà máa dúró ti bàbá ẹ̀, àwọn jọ máa jà fún justice. Ara wọn bí tó yẹ ká ti kí lọ́ọ̀yà kún iṣẹ́ ni.
Mo sọ àwọn kankan lọ́jọ́ kan pé ọ̀rọ̀ kan bẹ tí lọ́ọ̀yà ti bá wa sọ tí mo rí pé ah, lọ́ọ̀yà yìí ti ṣiṣẹ́ o.
Lọ́ọ̀yà dẹ̀ update wa dá ìjọ tó sọ̀rọ̀ yẹn, inú àwọn QH family gan dùn pé lọ́ọ̀yà ló update wa báyìí.
Inú wọn dùn pé ah, ṣé kí wọ́n parọ́ Ṣé kí wọ́n parọ́ mọ́ lọ́ọ̀yà yìí ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ wo àwọn ìgbésẹ̀ tí lọ́ọ̀yà yẹn ṣe gbé up to now. Wọ́n lè ti bà lọ́ọ̀yà lórúkọ jẹ́, wọ́n ní ọ̀.
Ẹ mọ̀ pé àwọn fans mi náà ni wọ́n máa sanwó fún lórí social media pé kí wọ́n máa bombard lọ́ọ̀yà. Ṣé kò ṣẹlẹ̀ sí bàbá Mohbad ni? Kò sọ̀rọ̀ tí wọ́n sọ tán tí bàbá Mohbad, kí ni wọ́n sọ tán? Bàbá tí ò lójú ti tó pa ọmọ ẹ̀, tó tún lọ sí ọmọ ẹ̀.
Ó kàn fọmọ ẹ̀, wọ́n kò fẹ́ fọmọ ẹ̀ pawó lásán ni.
Wọ́n ló fọmọ pa owó, ló ń ṣe báwo, ló ń ṣàwò. Ìgbà tí mo bá lè kú tán, bàbá ẹ̀ ti look fresh, ó ń ṣe gbá wọ́n ṣe. Kò sí bí ọ̀nà tí wọ́n ti bombard bàbá ẹ̀. So irú ẹ̀ náà ni wọ́n ń ṣe sí lọ́yà pé nígbà tó máa ń fi àwọn ọ̀rọ̀ burúkú tá a fi attack lọ́yà lórí social media, ẹ̀dẹ̀mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, irọ́ ló tètè máa ń wọ àwọn èèyàn wa létí.
Létí ju tọrọ lọ́gbà.
Irọ́ ló tètè máa ń wọ àwọn èèyàn wa létí. Ṣùgbọ́n tó tẹ̀ tí interview lọ́ọ̀yà, ẹ máa rí pé ó dẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ bomi jáde láti inú kòkó ni wọ́n á mú Ara wọn wá balẹ̀.
lómi tútù. Ara wọn sì balẹ̀.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ lọ́ọ̀yà ṣe rí.
Tó a jẹ́ pé lábala àkọ́kọ́ gbà yẹn kí á dá dúró báyìí lọ, ká lè láǹfààní àti tẹ̀wájú tó bá di lábala kejì. A lè ti sọ fẹ́yìn yẹn wá pé back to back ò lè tó tẹ̀ ní ìmáa jẹ́, ó máa tẹ̀léra wọn ni. Ẹ ṣe gan ni. Tó ayé gbẹgbẹ já máa lọlé.
Ẹ jẹ́ ká máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá o, ẹ̀yin fans wa pátápátá àti gbogbo ẹ̀yin QH Radio family, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa pátápátá o. Lẹ́ẹ̀kan sí, ká máa kí wa pé a kú oṣù tuntun March, oṣù àánú, oṣù ayọ̀ ní òkùnkùn jẹ́ fún gbogbo wa.
Àmín.
Kó tó dìgbà tá àtúntò máa pàdé lórí ètò apá kejì, orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tó wù mọ̀ sí Ayébọ̀bọ̀ àti lórúkọ àlùfáà Kéwìlà kí yín pé ire o, ire kàbí.
Eré kàbìtì. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. Á tún pàdé yín láìpẹ́ ní abala kejì níbi tá a ti máa fún yín ní update tuntun míì lélẹ̀ tuntun wà nílẹ̀. Ẹ ṣé gan ni o tí ẹ̀ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa.
TV, Accra and beyond.